Good evening, everyone. Mo kí gbogbo wa o. My name is Ẹniafẹ́ Ìdòwú Ọlárewájú, láti Ìdí Àyànrẹ́ nìbàdàn, Olúyọ̀lé Local Government. This is our flag all the way from United Kingdom. So mo ṣẹ̀ gbà ń sìn ni, kò tíì pẹ́. Mo ṣe ń wọlé so láti feed ẹni tí tó fi flag yìí ránṣẹ́ all the way from the United Kingdom, Mr. Olayomi Koiki, the life wire of Yoruba land, popular known as the White Lion. Bàbá mi, ẹ ṣé gan. Is our brother, is our father, and the son of the soil of Yoruba Kingdom. Ọmọ ọkọ a kì í ṣe wọ́n mọ̀ náà. Ọmọ àlè nìkan ló máa fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Can you see now? Orúkọ yín ló ti ń speak yìí o. We really appreciate gbogbo àwa ti dé Àyùnrẹ́, àwa ọmọ ọkọ Yorùbá Nation ti dé Àyùnrẹ́ pátápátá. On behalf of them, a dúpẹ́ gan o. Ibi tán ti mú owó yìí kò ní gbẹ o, nítorí pé àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́ṣà. Ibi tán ti mú owó tán fi ṣe gbogbo kíni kò ní gbẹ o. Gbogbo àwọn náà tó support for the success of Yorùbá Nation to be actualized, we really appreciate. Gbogbo wa pátápátá tá a fi tọkàntọkàn ń ṣe, gbogbo wa la máa dé ilẹ̀ lérí o. A ní fẹ́ni kankan ṣàwátì nínú wa. Inú wa dùn gan because bá ṣe ń gbọ́ gbogbo bó ṣe ń lọ, àwọn náà bá ṣe ń ṣiṣẹ́ bí gbogbo bá ṣe ń sọ náà, bá ṣe ń bá Mr. Koiki náà lọ, bá ṣe bá wọn sọ pé we need this, we need that, náà fi ránṣẹ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá àtàtà tẹ́ wà ní diaspora pátápátá, ẹ máa kórè kó délé o. A ní fòkú ẹnì kankan ránṣẹ́ sílé nínú yín. Láyọ̀ àti àlàáfíà lẹ máa padà wá sílẹ̀ bàbá yín. Láìpẹ́ láì jìnnà, a máa gbòmìnira wa o. À ń múra náà ní ọjọ́ Sunday, how to house campaign.